Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àkókò mìíràn tí Ọlọ́run tó fún wa
We thank God for another time God has given to us this wonderful morning,
ní àárọ̀ dáradára yìí, ní wákàtí àdúrà, Bí ẹ̀mí Ọlọ́run ti fún wa ní oore ọ̀fẹ́ láti ṣètò àdúrà ní àkókò yìí.
in this hour of prayer. As the Spirit of God has given us opportunity to arrange for prayer points this time.
Mo ń kí gbogbo ẹ̀yin ará ilé ní orúkọ Olúwa.
I greet everybody, all our audience, in the name of the Lord, In the name of the Lord of Nazareth.
Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ní òní yìí, Olúwa máa bá ẹ̀ní yín pàdé.
Today, God will meet your needs.
Ohun tó kàn nínú ayé rẹ, Ọlọ́run májẹ̀mú ó máa ṣe é, ó dẹ̀ máa fìdí rẹ̀ múlẹ̀.
What is next in your life, God of covenant will do it and will establish it.
Bí a ti ń tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbàdúrà.
As we proceed, let us pray.
Àpáta ayérayé Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ mìíràn tó tún fún wa ní àárọ̀ yìí. A gbé orúkọ rẹ ga tó kó dára sí ẹnì kọ̀ọ̀kan wa, gbé ọ̀gá tó kó dára sí ilé wa, gbé ọ̀gá tó kó dára sí ẹbí wa, gbé ọ̀gá tó kó dára sí orílẹ̀-èdè wa àti orílẹ̀-èdè àgbáyé. Olúwa, gba ọpẹ́ wa.
Amen.
Ẹ̀mí mímọ́, bí ọ̀rọ̀ rẹ ti ń jáde àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí a máa gbà ní àárọ̀ yìí, lórúkọ Jésù, bí ara wa agbára rẹ.
Amen.
Àìní wa, Olúwa bá a pàdé, fi ògo rẹ hàn.
Amen. Amen.
A ó máa gbé ọ̀gá bó ní fún orúkọ rẹ, orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. Hallelujah.
Àmín.
Amen.
Hallelujah.
Hallelujah.
Kí a tó tẹ̀síwájú ibi kíkà
Before we proceed, the text or passage for reading
fún ètò àdúrà ti àárọ̀ yìí,
for this prayer for this morning,
ó ní amújáde nínú ìwé Genesis,
we shall find it in the first book of the Bible, Genesis,
orí 39,
chapter 39,
ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 12.
From verse 7 through to 12.
Ìwé Genesis orí 39, ẹsẹ̀ 7 sí ẹsẹ̀ 12.
Genesis 39, from verse 7 through to verse 12.
Ó kà á báyìí. Ó sì ṣe lẹ́yìn nǹkan wọ̀nyí ní aya olúwa rẹ̀ gbé ojú lé Jósẹ́fù, ó sì wí pé, "Bá mi ṣe." Ṣùgbọ́n òun kọ̀. Ó sì wí fún aya olúwa rẹ̀ pé, "Kíyèsí, olúwa mi kò mọ ohun tí ó wà lọ́dọ̀ mi ní ilé, ó sì ti fi ohun gbogbo tí ó ní lé mi lọ́wọ́. Kò sì sí ẹni tí ó pọ̀ jù mí lọ nínú ilé yìí, bẹ́ẹ̀ ni kò sì pa ohun kan mọ́ kúrò lọ́wọ́ mi bí kò ṣe ìwọ, nítorí pé aya rẹ̀ ni ìwọ ṣe. Ǹjẹ́ èmi wá ti ṣe hu ìwà búburú ńlá yìí kí èmi sì dẹ́ṣẹ̀ sí Ọlọ́run?" Ó sì ṣe bí ó ti ń sọ fún Jósẹ́fù lójoojúmọ́, tí òun kò sì gbọ́ tirẹ̀ láti dùbúlẹ̀ tì í tàbí láti bá a ṣe. Ẹsẹ̀ 11. Ó sì ṣe ní ìwọ̀n àkókò yìí tí Jósẹ́fù wọlé lọ láti ṣe iṣẹ́ rẹ̀, tí kò sì sí ẹnìkan nínú àwọn ọkùnrin ilé nínú ilé níbẹ̀. Ẹsẹ̀ 12. Òun sì di Jósẹ́fù lé aṣọ mú, ó sì wí pé, "Bá mi ṣe." Ó sì jọ̀wọ́ aṣọ rẹ̀ lọ́wọ́, ó sì sá, ó sì bọ́ sí òde. Praise the Lord.
Hallelujah.
Àkòrí gbòòrò tí mo fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run tí a dẹ̀ fẹ́ fi gba àdúrà,
The topic for the Word of God and for the prayer
ó ní mo pè ní ètò Sàtánì.
is called the Satanic Program.
Ètò Sàtánì fún àwọn ènìyàn Ọlọ́run tàbí fún àwọn ènìyàn tí ó ní ògo, tàbí fún àwọn ènìyàn tó ní ọjọ́ iwájú.
Satanic Program for the people of God, or for the people who have glory, For the people who have future.
Sátánì ní ètò tirẹ̀.
Satan has his own program or agenda.
Bí Ọlọ́run ti ní ètò rere fún àwọn ọmọ rẹ̀, gbogbo ètò rere tí Ọlọ́run dẹ̀ ní
As God has good program for his children, and all the good programs of God upon man
lórí ènìyàn àti ohun gbogbo tí ó jẹ́ àǹfààní fún ènìyàn, òun náà ni Sátánì náà ní ètò tirẹ̀ lé lórí.
and all things that are benefits unto man. So also Satan has his own program over them,
Ìyẹn ni pé Sátánì ní ètò.
which means Satan has his own program.
Bí Ọlọ́run ṣe ní ètò fún wa bí ọmọ Ọlọ́run, bí ẹnì kọ̀ọ̀kan, bí ẹni tó ní ọjọ́ iwájú rere, bí Ọlọ́run ṣe ní ètò yìí, bákan náà ni Sátánì ní ètò tirẹ̀.
As God has his, as children of God, as individual, as those who have good future, as God has his wonderful program for us, so also Satan has his own.
Àwọn ọmọ Ọlọ́run fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí dáadáa.
All the children of God, I want us to hear this word of God very well.
Àtọ́ bá tó àkókò àdúrà, mo fẹ́ ká gbàdúrà.
At the time of prayer, I want you to pray very well.
Joseph tí a kà nípa rẹ̀ níbí yìí, gbogbo wa bí Kìrìsìtẹ́nì a mọ ìtàn yìí dáradára jù lọ.
He said we read about in this passage. All of us as Christians, we know this story very well.
Ṣùgbọ́n ìyàwó ọ̀gá rẹ̀ ó fẹ́ kó máa bá òun sùn, ó fẹ́ kó máa bá òun lájọṣepọ̀.
But his master's wife was thinking of having illicit relationship with him.
Ṣùgbọ́n Joseph kọ̀.
But Joseph refused.
Jósẹ́fù yìí, àrígbé ẹni tó ní ògo ni, ẹni tó ní ọjọ́ ọ̀la ni, ẹni tí Ọlọ́run ní ètò fún ni.
This Joseph is someone with glory, someone with great future, Someone that God has great plan for.
Bákan náà, Sátánì ní ètò.
So also Satan has his own program.
Ìwọ náà bí ẹnì kọ̀ọ̀kan, Sátánì ní ètò fún ọ.
Also you as an individual, Satan has a program for you.
Ṣùgbọ́n mo gbàdúrà pé lórúkọ Jésù, ètò Sátánì lórí rẹ kò ní wá sí ìmúṣẹ.
But I pray in the name of Jesus, the program of Satan over your life will not come to fulfillment.
Mo ní Sátánì ó máa ní ìjákulẹ̀ lórí rẹ.
I said Satan will fail over you.
Bíbélì wípé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
Bible says everything that God created, they were good.
Ṣùgbọ́n níbo ni àìdára ti wá?
But where did the evil come from?
Níbo ni àìdára ti jáde wá?
Where did bad things come from?
Ìwé Jẹ́nẹ́sì jẹ́ ká mọ̀ pé orí 1 ẹsẹ̀ 31,
Genesis made us to know, chapter 1, verse 31,
wípé ohun gbogbo tí Ọlọ́run dá, kíyèsí, dáradára ni.
Behold, everything God created were good.
Nígbà tá a dé nínú ìwé ìhìnrere tí Mátíù orí 13,
In the book of Matthew chapter 13,
ẹsẹ̀ 25 sí ẹsẹ̀ 28,
verse 25 to 30, it says,
ó wípé ọ̀tá ni ó ṣe eléyìí.
It's enemy that has done this.
Ẹni pé a fún èpò sínú àlìkámà.
That means that the wheat and the tare are together.
Èṣù tó fún èpò sínú àlìkámà ìkọ́dẹ̀ bá tirẹ̀ lọ.
The enemy that put the tare in the wheat went on his way.
Bákan náà ní àwa ènìyàn, ìrìn àjò wa nínú ayé.
So also human being, our journey in life.
Ọ̀tá ló ń ṣe ọ̀pọ̀lọpọ̀ onírúurú àwọn nǹkan kí ènìyàn wọ́n bá lè ṣàṣeyọrí tàbí kí ètò Ọlọ́run kó ṣẹ nínú ayé rẹ̀.
Enemies are doing several things so that they will delay the plan and the program of God for someone's life.
Àwọn ọmọ Ọlọ́run láti kíyèsí ìrìn àjò ayé wa bí ọmọ Ọlọ́run.
Children of God need to observe our life as children of God.
Ẹni pé Sátánì ní ètò tirẹ̀ lórí ayé wa.
Which means Satan has his own agenda over our life.
Bí Sátánì bá ṣe ètò, Ọlọ́run ní ètò tó dára.
If Satan has an agenda, God has a better agenda.
Ìdí nìyẹn tó fi fún wa ní Jésù Olúwa
That was why he gave us Jesus Christ
bí ẹni tí a ní láti máa wò láti tẹ̀lé.
as somebody we need to focus on and follow.
Sátánì gbógun ti Jésù náà, ṣùgbọ́n Jésù borí.
Satan waged war against Jesus, but Jesus prevailed.
Tí Jésù Olúwa bá borí, mo gbàdúrà wípé ìwọ náà máa borí.
So if Jesus could prevail, I pray that we also prevail.
Tí Jésù bá borí, àwa náà bí ọmọ Ọlọ́run tí Ọlọ́run ní ètò rere fún, a máa borí.
If Jesus could prevail, all of us as children of God, that God has good plan for, we will prevail.
Lórúkọ Jésù, mo ní a máa borí.
I said the name of Jesus, we will prevail.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó yẹ kó ṣe àṣeyọrí,
Many people supposed to prevail and succeed,
kí ògo Ọlọ́run di mímọ̀ nínú ayé rẹ̀.
and the glory of God manifests in their lives.
Ṣùgbọ́n Sátánì ti da ètò Ọlọ́run rú lórí ayé wọn.
But Satan has scattered God's program over their life.
Sátánì ti da ètò Ọlọ́run rú lórí ayé wọn.
Satan has destabilized God's program over their life.
Program ọ̀tá lórí ayé wọn,
The program of enemy over their life
ó mú kí ìlérí Ọlọ́run yẹ̀ lórí wọn.
has delayed or removed God's plan over their life.
Ó mú kí wàhálà dìde sí ayé wọn.
Has raised trouble for their life.
Kí nìdí? Nítorí pé wọ́n rí àwọn ìfà.
Why? Because they saw free things.
Wọ́n rí ìfà.
They saw free things.
Ohun mèremère ayé yìí.
The pleasurable things of this world.
Ó shift ojú wọn kúrò níwájú Ọlọ́run.
Shifted their attention away from God.
Ó ṣí ojú wọn kúrò lára Ọlọ́run.
Shifted their eyes away from God.
Ó fi ohun ayé hàn wọ́n.
Showed them the things of the world.
Ó fi nǹkan tí kò ṣe ara rẹ̀, ó fi hàn wọ́n.
And showed them the things that is not right to them.
Bí Sàtánì náà ti ṣí ojú Jésù Olúwa, lẹ́yìn ìgbà tí Jésù Olúwa gbàdúrà 40 ọ̀sán àti 40 òru,
So also as Satan opened the eyes of Jesus, when Jesus has fasted for 40 days and 40 nights, Satan came and tempted Jesus.
Sàtánì wá ó dán wò. Ó sọ fún pé Jésù, ó sọ fún pé tó bá jẹ́ pé nítòótọ́ ọmọ Ọlọ́run ni wọ́n ṣe,
If it's true that you are a child of God, turn this stone to bread.
sọ òkúta yìí di àkàrà. Sọ àwọn òkúta yìí di àkàrà.
Turn this stone to bread.
Jésù kọ̀ fún.
And Jesus refused.
Ènìyàn kì yóò wà láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa gbogbo ọ̀rọ̀ tó bá ń ti ẹnu Ọlọ́run jáde.
A man shall not live by bread alone, but by every word that comes from the mouth of the Lord.
Bákan náà ni Èṣù ò fi sílẹ̀.
So Satan didn't leave him.
Ó tún continue láti dán wò sí.
He continued to tempt him the more.
Ọ̀pọ̀lọpọ̀ ìdánwò yìí ni àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọlọ́run rí lónìí.
So many these temptations children of God are facing today, and some of them are into it.
A kó sínú rẹ̀ tó mú ètò Ọlọ́run kúrò lórí ènìyàn.
And has removed God's program away from their life.
Ní àárọ̀ yìí, bí ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde sí wa yìí, mo fẹ́ kí o máa kíyèsí ara rẹ.
This morning, as the word of God is coming to you, I want you to observe yourself.
Mo fẹ́ kí o máa kíyèsí ọ̀nà rẹ.
I want you to observe your way.
Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ilé lónìí ló ti di alágbèrè.
Many housewives today have become adulterer.
Ọ̀pọ̀lọpọ̀ ọkọ lónìí ó ti ń léyàwó oníyàwó káàkiri.
Many husbands are pursuing another man's wife Many youths today,
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lónìí, wọn fẹ́ ná ní kí ni ọ̀rọ̀ Ọlọ́run já sí.
they don't care about what the word of God is saying.
Ọlọ́run dẹ̀ ní ètò fún wọn.
And God has planned for them.
Ẹ má jẹ́ ká gbàgbé Jósẹ́fù.
Don't forget Joseph.
Ọlọ́run ní ètò fún Jósẹ́fù.
God has planned for Joseph.
Ṣùgbọ́n Èṣù náà ní ètò tiẹ̀ láti má jẹ́ kí ìlérí Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀.
Satan also has another plan for him. That will not allow the plan of God to be fulfilled in his life.
Ṣùgbọ́n Sátánì mófo lórí Jósẹ́fù.
But Satan failed over Joseph.
Tí Sátánì bá mófo lórí Jésù
If Satan can fail over Jesus, over your life, Satan will also fail.
lórí ayé rẹ̀, Sátánì máa mófo. Irú ìdánwò kan náà òun ni Rúbẹ́nì kó sí.
The same kind of temptation is what Reuben fell into.
Àkọ́bí ni fún Jákọ́bù.
The firstborn of Jacob.
Nínú Genesis orí 35,
In Genesis chapter 35,
ẹsẹ̀ 22.
verse 42.
Rúbẹ́nì wọlé tọ̀ aya bàbá rẹ̀ lọ.
Reuben went to his father's wife,
Bíbélì wípé bàbá rẹ̀ sì mọ̀.
and the father, the Bible says the father knew about it.
Ìgbà tó tó àkókò fún bàbá rẹ̀ jáde láyé,
By the time the father will leave this world, he said, "My children, come to me.
ó ní, "Ẹ̀yin ọmọ mi, wá. Mo fẹ́ sọ tó máa bá yín lẹ́yìn ọ̀la fún yín.
I want to tell you what will happen to you afterward.
Mo fẹ́ sọ̀rọ̀ sínú ayé yín.
I want to speak into your life.
Mo fẹ́ súre fún yín."
I want to bless you."
Bàbá rẹ̀ wá pè é bí àkọ́bí.
And his father called him as the firstborn and hailed him.
Ó sàá. Ó sọ̀rọ̀ mú ní èmóríyá fún un
And he gave him encouraging words.
pé, "Rúbẹ́nì, ìwọ ni ipá mi, ìwọ ni agbára mi, ìpilẹ̀ṣẹ̀ ipá mi, ẹni rúrú bí omi,
He said, "Reuben, you are my strength. You are my power. The beginning of my strength. You are as troubled as water.
nítorí tí ìwọ gorí ẹni bàbá rẹ."
Because you are have an illicit relationship with your father's wife."
Òní ní títayọ,
He said, in showing forth, you will not be able to show forth.
ò ní lè tayọ. Ẹ wo ọ̀rọ̀ agbára yẹn.
Look at this kind of powerful word.
Ní títayọ, ò ní lè tayọ.
In succeeding, you will not be able to succeed.
Má gbàgbé àkòrí ọ̀rọ̀ Ọlọ́run yìí.
Don't forget the title of this sermon, the program of Satan.
Ètò Sátánì. Ètò Ọlọ́run fún Rúbẹ́nì láti tayọ
God's program for Reuben is to succeed
bí olórí, bí àkọ́bí nínú ilé.
as the head, as the firstborn in the family.
Ṣùgbọ́n ó rí ìfà.
But he saw three things
Ó dẹ̀ kó sínú wàhálà.
and he went into problem.
Irú ìfà wo nìwọ náà ló ń jọlá rẹ̀ báyìí?
What kind of freebies are you enjoying today?
Ọ̀gá rẹ níbi iṣẹ́,
Your boss at your place of work,
ohun tí ẹ jọ ń ṣe yẹn, ṣe tó bá ìfẹ́ Ọlọ́run mu ni?
things you are doing together, is it according to the will of God?
Kíyèsí ọ̀nà rẹ.
Watch, observe your way.
Torí Ọlọ́run ní ètò fún ọ.
Because God has program and plan for you.
Àwọn ìgbé ayé tó ń gbé nísinsìnyí, ṣé ìgbé ayé tó bá ìfẹ́ Ọlọ́run mu ni?
The kind of lifestyle you are living now, is it according to the will of God?
Ọlọ́run fẹ́ kí ògo rẹ di mímọ̀.
God wants your glory to be known.
Ọlọ́run fẹ́ kí ògo rẹ di mímọ̀ nínú ayé rẹ.
God wants His glory to be known in your life.
Lónìí, yí padà sí i.
Today, repent, change to God.
Kí ni Sátánì fẹ́ ṣe
What is the plan of the devil
tó fi ní ètò fún wa?
that made him to have program for us?
Ní kíákíá, mo máa sọ àrísà àwọn nǹkan mẹ́ta yìí.
I will tell you three things.
Nǹkan àkọ́kọ́ ni pé Sátánì ní ìpinnu láti sọ ènìyàn di ọ̀tá Ọlọ́run.
The first one is this: Satan has determination to make man the enemy of God.
Ìyẹn ló ṣe nínú Genesis orí 3
That was what he did in Genesis chapter 3.
tó mú kí Ádámù àti Éfà tó dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, tó ṣàìgbọràn sí Ọlọ́run.
That made Adam and Eve to sin against God, the sin of disobedience.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti rán Jésù lọ sínú ayé láti gbà wá lọ́wọ́ ipá àti agbára ẹ̀ṣẹ̀.
But we thank God that God has sent Jesus to this world to deliver us from the power of Satan.
Kí ni Sátánì ní lọ́kàn sí kejì?
What is the second thing in the heart of Satan?
Ó ní pé láti fi ènìyàn sí abẹ́ wàhálà.
Is to put man under trouble.
Ẹ wo gbólóhùn tí bàbá Rúbẹ́nì sọ sínú ayé ẹ̀.
Look at the kind of statement from the father of Reuben to Reuben's life.
Ní títayọ ọlá, ò ní lè tayọ.
That in succeeding, you will not be able to succeed.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún
After many years,
ni Mósè tó súre fún ìran Rúbẹ́nì.
Moses now pray, bless the tribe of Reuben.
Àwọn ọmọ Ọlọ́run, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀.
Children of God, God loves you.
Ó ní ètò fún ọ.
He has program for you.
Ó fẹ́ gbé ọ dìde.
He wants to lift you up.
Ó fẹ́ gbé ọ ga.
He wants to lift you.
Ètò mìíràn tí Sátánì tó ní, ó ní láti mú wa pàdánù àwọn ire Ọlọ́run, ìtura Ọlọ́run.
Another plan of Satan is to make us lose the blessings of God, the comfort of God.
Ọlọ́run ti ṣètò ìtura fún àwọn ènìyàn bí ó ti ṣe nínú ọgbà Édẹ́nì fún Ádámù àti Éfà.
God has prepared comfort for man, as he did in the Garden of Eden for Adam and Eve.
Ọlọ́run lé wọn jáde.
But God sent them out.
Ó fi wọ́n sínú ìyà.
God put them in trouble.
Gẹ́gẹ́ bí àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí àwọn bàbá bá wa sọ ní ọjọ́ Sunday.
According to the message that Father gave us on Sunday,
Àwọn èpè, àwọn ọ̀rọ̀ òdì tá a ti lè sọ sínú ayé àwọn ènìyàn kan rí.
the curses, curses, spells that have been spoken to the life of some people.
Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù wà láàyè.
But we thank God that Jesus is alive.
Ìyẹn ni pé Ọlọ́run kì í bínú lọ títí.
Which means The wrath of God never go for long.
Bí ènìyàn bá kúrò nínú oore ọ̀fẹ́ Ọlọ́run, tó bá padà wá, Ọlọ́run sì tún máa tẹ́wọ́ gbà á.
If someone decides to walk away from the grace of God and later come back, God will say, "Welcome him."
Àkókò ní fún ọ láti padà sí ọ̀dọ̀ rẹ̀.
It's a time for you to come back to God.
Ohunkóhun yòówù kó o ti ṣe láì darí,
Whatever you must have done evil in the time past,
oore ọ̀fẹ́ Ọlọ́run sì wà síbẹ̀.
Grace of God is still there for you.
Oore ọ̀fẹ́ Ọlọ́run wà síbẹ̀ lórí.
Grace of God is still there upon your life.
Padà sínú oore ọ̀fẹ́ rẹ̀.
Come back to the grace of God because He has planned for you.
Torí pé ó ní ètò fún ọ. Kí ni ọ̀nà àbáyọ?
What is the way out?
Kọ kókó mẹ́ta yìí sílẹ̀.
Write these 3 points down.
Ọ̀nà àbáyọ àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ dá Ọlọ́run mọ̀ àti ètò rẹ̀ nínú ayé wa.
Number one way out, you must recognize God and His plan in your life.
Dídá Ọlọ́run mọ̀ àti ètò rẹ̀ nínú ayé wa.
Recognize God and His program in your life is important.
Ó ṣe pàtàkì. Nínú ìwé Mátíù orí 4 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 10 tí Èṣù ti dán Jésù Olúwa wò.
In Matthew chapter 4, verse 1 to 10, where Satan tempted Jesus,
Jésù mọ Ọlọ́run àti ètò rẹ̀ fún ayé rẹ̀.
Jesus knew God and His plan for his life.
Bákan náà, bí ọmọ Ọlọ́run, òun láti dá Ọlọ́run mọ̀, ó dẹ̀ dá ètò rẹ̀ mọ̀ fún ayé rẹ̀.
So as our children of God, we need to recognize God and understand His program for your life.
Fún ayé rẹ̀.
For your life.
Ètò mìíràn, ọ̀nà àbáyọ mìíràn ni pé a gbọ́dọ̀ ní ẹ̀mí
Another point, another way out, you must have the spirit,
ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
the discerning spirit.
Á fi mọ ìgbà tí Èṣù ń sọ̀rọ̀,
So that we know when Satan is speaking and when our flesh is speaking, when the Spirit of God is speaking.
ìgbà tí ẹran ara ń sọ̀rọ̀, ìgbà tí ẹ̀mí Ọlọ́run ń sọ̀rọ̀. A gbọ́dọ̀ ní ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀.
You must have the discerning spirit.
Nígbà la máa borí Sàtánì.
That is how we can overcome Satan.
Ẹ̀ la máa borí ètò Sátánì fún ayé wa.
That is how we can overcome the program of Satan for our life.
Mo ń gbàdúrà fún ọ lónìí pé gbogbo ètò Sàtánì
I'm praying for you today that every program of devil concerning you, in the name of Jesus, Satan will fail.
lórúkọ Jésù, ó máa mófo. Ọ̀nà àbáyọ kẹta, a gbọ́dọ̀ ní ẹ̀mí ìtẹ́lọ́rùn.
Third way out, you must have the spirit of contentment.
Bí ìwé Tímótì kìíní orí 6 ẹsẹ̀ 6 ṣe sọ.
As First Timothy chapter 6 verse 6 says,
Pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn
that godliness and contentment is of great gain.
èrè ńlá ni. Má sáré kọjá ẹsẹ̀ rẹ.
Don't run beyond your legs.
Má sáré kọjá Ọlọ́run rẹ.
Don't run beyond God.
Mo ń ka nǹkan lórí social media lánàá.
I read something on social media yesterday.
Ọmọbìnrin kan tó jẹ́ ritualist.
A young lady who is a ritualist.
Ó ní àwọn tó ń gbọ́ wá bá òun
She said many people that come to her for help,
fún money ritual, àwọn Kírísítẹ́nì ló pọ̀ jù bẹ́ẹ̀.
for money ritual especially, that they are majorly Christians.
Kí ni ìwọ náà wá kiri báyìí?
And you too, what are you looking for today?
Ọlọ́run ní ètò fún ọ.
God has program for you.
O nílò láti wá Sátánì lọ
You don't need to look out for Satan
kí ètò Ọlọ́run tó ṣẹ láyé.
before the program of God will fulfill in your life.
Níní ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì.
Having contentment is important.
Nínú rẹ̀ ní àṣeyọrí wà.
That is where your success is.
Nínú rẹ̀ ní ìdìde wà.
That is where your lifting is.
Gbàdúrà pé lórúkọ Jésù, bí o ti ń jáde yìí, ó máa ṣiṣẹ́ agbára nínú ayé rẹ̀.
I pray that in the name of Jesus, as you are going, this word will do wonders in your life.
Ó máa ṣẹ́ ìwòsàn nínú ayé rẹ̀.
This word will do work that of healing in your life, healing in your heart, healing in your spirit, healing in your body will happen in your life.
Ìwòsàn nínú ọkàn, ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara. Ó máa ṣẹlẹ̀ nínú ayé. Kí Olúwa fi ìbùkún sí ọ̀rọ̀ rẹ̀.
The Lord bless His word.
A fẹ́ lọ gbàdúrà.
We want to pray.
Mo fẹ́ ká gbàdúrà lórí àkórí ọ̀rọ̀ Ọlọ́run kan náà.
I want us to pray on this topic.
Mo fẹ́ kó sọ fún Olúwa.
I want you to tell God, Oh God,
Olúwa, gbogbo program Sàtánì nínú ayé mi, iná Ẹ̀mí Mímọ́ máa jó wọn, máa jó wọn.
every program of Satan over my life, Holy Spirit fire, consume them.
Kí ni program Sàtánì?
Consume them. What is the program of Satan?
Kì í fẹ́ kí ènìyàn lu àlùyọ.
He will not want you to succeed.
Kì í fẹ́ kí ènìyàn ṣe àṣeyọrí.
He will not want you to break through. Succeed.
Program Sàtánì máa ń sọ ènìyàn di èrò ẹ̀yìn.
Satan's program will make somebody a backseater.
Ó máa ń sọ ènìyàn di ẹrú ẹgbẹ́ rẹ̀.
Will make somebody a slave to his
Mo fẹ́ kó ya ẹnu rẹ níbi tó rí wà.
I want you to open your mouth wherever you are.
Tó ti ń gbóhùn yìí.
And you are hearing my voice.
Olúwa, gbogbo program Sàtánì nínú ayé mi, iná Ẹ̀mí Mímọ́ máa jó wọn run, máa jó wọn run.
Oh Lord, every program of Satan concerning my life, let the fire of Holy Spirit consume them.
Ó yá, gbàdúrà.
Consume them. Let's begin to pray.
Orúkọ Jésù, àpáta ayérayé, gbogbo program Sàtánì, Olúwa, nínú ayé mi, níwájú mi, lórí ọmọ mi, gbogbo program Sàtánì lórílẹ̀‐èdè yìí, Olúwa dáná sun, Olúwa dáná sun, Olúwa dáná sun, Olúwa dáná sun.
Concerning our life, before us, over our children, every program of Satan in this country, Lord,
Gbogbo program lórí ayé wa, gbogbo program nínú ìrìn àjò wa gbogbo, ẹ gbiná lórúkọ Jésù, ẹ gbiná lórúkọ Jésù, ẹ gbiná lórúkọ Jésù.
Every program of Satan over our life, over
Ọlọ́run, gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Pray. Amen.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn
There are many people
ló yẹ kó ti kúrò ní ipò tó wà ní.
are supposed to have left the position where they are now, but because of satanic program in their life, they are stand still.
Wọ́n nítorí program Sátánì nínú ayé wọn, wọ́n wà lójú kan. Fẹ́ kó gbàdúrà.
Gbogbo program Sàtáánì tó dá ayé mi dúró Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Every program of Satan that has made my life stationary. Hear the word of the Lord.
Ẹ gbiná nínú ayé mi.
Consume my life.
Gbogbo ẹ̀ ṣe program Sàtáánì nínú ayé mi tó dá iṣẹ́ mi dúró, tó dá ìgbéyàwó mi dúró, tó dá ògo mi dúró, tó dá ìlọsíwájú mi dúró.
Satanic program in my life that has stopped my work, that has stopped my marriage, that has stopped my glory, that has stopped my progress.
Ẹ gbiná.
Be consumed.
Ọ̀yá àdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo program Sàtáánì tó dá ayé mi dúró, tó dá ògo mi dúró, gbiná lórúkọ Jésù, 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 gbiná lórúkọ Jésù. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let's pray.
Gbogbo pàkúté òkùnkùn
Every trap of evil one that has taken me as strong person,
tó di alágbára mi mú. Mo fẹ́ kó gbàdúrà yẹn, kó dìde dúró mi bí tó bá wà.
I want you to stand wherever you are.
Gbogbo pàkúté òkùnkùn tó di alágbára mi mú.
Every trap of evil that has trapped me.
Olú ọ̀run o, fà mí yọ nínú rẹ̀.
Oh Lord of heaven, remove me from trap of evil.
Fà mí yọ nínú rẹ̀.
Evil trap, remove me from there.
Gbogbo agbára rẹ̀, yá gbàdúrà bẹ́ẹ̀.
Use your power, begin to pray. Father, in the name of Jesus.
Ẹ̀mí mímọ́, gbogbo pàkúté tó di alágbára mi mú.
Holy Spirit, every evil trap that
Gbogbo pàkúté òkùnkùn di alágbára mi mú.
hold me down. Every trap of that is us down.
Ọmọ Ọlọ́run, fà mí jáde nínú ẹ̀. Olú ọ̀run, fà mí jáde nínú ẹ̀.
Draw me out.
Olúwa, mú mi jáde nínú ẹ̀.
Draw me out.
Arúgbó ọjọ́, mú mi jáde nínú ẹ̀. Ẹ̀mọ́, mú mi jáde nínú ẹ̀. Olúwa, fà mí jáde nínú ẹ̀. Orúkọ Jésù, fà mí jáde nínú ẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Bí o ti gbàdúrà yẹn, ọ̀rọ̀ Ọlọ́run wípé okùn já,
As you have prayed, the word of God says that the trap is loose and we escape.
àwa sì yọ. Mo sọ̀rọ̀ agbára sí ọ, agbára Ọlọ́run sínú ayé rẹ.
The word of power of God into your life.
Gbogbo pàkúté ayé tó mú alágbára rẹ.
Every evil trap that has trapped you, I declare you are out of it.
Ọ̀yà jáde kúrò nínú ẹ̀. Ògo ni fún orúkọ Olúwa.
Glory be to God in I want to pray.
A fẹ́ gbàdúrà kẹta. Mo fẹ́ kó gbogbo agbára rẹ gbà.
I want to use your strength to pray.
Mo fẹ́ kó sọ̀rọ̀ jáde.
Speak out.
Mo fẹ́ kó sọ̀rọ̀ agbára jáde.
Speak the powerful words out.
Olúwa, jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ jẹ́ kó tàn sínú ayé mi.
Oh Lord, let your light shine to my life.
Gbogbo ìfarahàn òkùnkùn nínú ayé mi.
Every appearance of evil in my life.
Ìmọ́lẹ̀ Ọlọ́run, ó yá, máa gbé wọn mì.
Light of God, swallow them.
Ìmọ́lẹ̀ Ọlọ́run farahàn nínú ayé mi.
Light of God begin to appear in my life.
Gbogbo òkùnkùn tó bo ayé mi.
Every darkness that has covered my life, that has covered your glory in my life, that makes the time to be terrorizing against my life.
Òkùnkùn tó bo ògo rẹ nínú ayé mi. Tó Sàtánì máa dún mọ́ orúmọ mọ́. Olúwa, tan ìmọ́lẹ̀ agbára rẹ nínú ayé mi.
Lord, let your light of power into my life to dismove darkness in my marriage, in my family, in my work.
Mú òkùnkùn kúrò nínú ìgbéyàwó mi, nínú ìdílé mi, nínú iṣẹ́ mi. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, ẹ̀mí mímọ́. Olúwa, tan ìmọ́lẹ̀ agbára sínú ayé mi. Gbogbo òkùnkùn tó bo ayé mi, ìmọ́lẹ̀ Ọlọ́run lórúkọ Jésù, ó yá, gbé mi jáde. Ìmọ́lẹ̀ Ọlọ́run, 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 gbé mi jáde. Gbogbo òkùnkùn tó bo ayé mi lórúkọ Jésù, ó yá, máa padà lórúkọ Jésù, máa padà.
Be clear
Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ gbàdúrà.
Let's pray.
Gbogbo program Sàtánì lórí ìyìn rere ní àkókò yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Every satanic program over gospel in this time, Hear the word of the Lord.
Ẹ máa túká.
Be destroyed. Be scattered.
Gbogbo program Sàtánì.
Satanic program.
Tá a bá ní ètò ní ẹ̀, Sàtánì ò ní ètò tirẹ̀.
You see, Satan doesn't have his own program.
Báwo ni a ṣe máa ṣí ọjà?
How can we now say the market is open?
Báwo la ti máa ṣí onírúurú àwọn ibi gbogbo tá a ti lè rí àwọn nǹkan kan rà tí a dẹ̀ ń lọ, tá a dẹ̀ ń bọ̀?
And different shopping malls are open. We are going and coming.
Tí a dẹ̀ gbé ilẹ̀kùn chọ́ọ̀chì tì pa.
And the church door is closed.
Níbi tí agbára Ọlọ́run wà.
Where the power of God is at.
Níbi tí àṣẹ Ọlọ́run ti ń sàn.
Where the authority of God flows.
A dẹ̀ gbé tì pa.
And it's locked.
A dẹ̀ wá ní Sàtánì ò ní ètò.
And we are saying Satan doesn't have agenda.
Jẹ́ ká sọ fún Olúwa.
Let's pray and tell every satanic program over the gospel of Christ.
Gbogbo ètò Sàtánì lórí ìyìn rere Kristi. Gbogbo ètò Sàtánì lórí ìyìn rere ní àkókò yìí, ní orílẹ̀-èdè yìí, ní orílẹ̀-èdè àgbáyé.
Every satanic program over gospel in this time, in this country, in the country of the world.
Ẹ̀mí mímọ́, Olúwa, fàáyà.
Holy Spirit, Tear it apart.
Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, ẹ̀mí mímọ́, gbogbo ètò Sàtánì ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́, lórí ìyìn rere ní àkókò yìí, ní orílẹ̀-èdè àgbáyé, lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀mí mímọ́, ní àyíká wa, ní agbègbè wa gbogbo, lórúkọ Jésù, iná ẹ̀mọ́ tú wọn ká, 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 iná ẹ̀mọ́ tú wọn ká.
Let's begin to pray.
Ọlọ́run gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àdúrà wa ku ẹyọ kan.
Prayer remains just one.
A sọ fún Olúwa.
Tell God, Lord, in your power, let my life show forth your glory.
Olúwa, nínú agbára rẹ, kí ayé mi dára rere. Iṣẹ́ mi dára rere.
Let my work show forth your glory.
Kí ìdílé mi dára rere.
Let my family show forth your glory.
Jẹ́ kí ètò rẹ wá sí ìmúṣẹ nínú ayé mi, nínú iṣẹ́ mi, lórílẹ̀-èdè mi.
Let your plan be fulfilled in my life, in my work, in this country.
Jẹ́ kí ètò rẹ tó ní fún mi jẹ́ kó wá sí ìmúṣẹ.
Let your program that you have for me come to fulfillment.
Ètò Ọlọ́run wá sí ìmúṣẹ nínú ayé Joseph.
The program of God was fulfilled in the life of Joseph.
Ó di prime minister ní orílẹ̀-èdè tí kìí ṣe orílẹ̀-èdè bàbá rẹ̀.
He became prime minister in a strange country.
Àlá rẹ̀ tó lá wá sí ìmúṣẹ.
The dream he had was fulfilled.
Gbogbo ogun àti wàhálà tó bá pàdé lójú ọ̀nà ògo rẹ̀,
Every trouble that he met on his way to glory, he overcame them.
ó là já. Gbogbo ètò Sátánì níwájú rẹ̀, Ọlọ́run pa ètò yẹn lẹ́nu mọ́.
Every power of devil over him, Lord silenced them because he was disciplined,
Nítorí pé ó sí ara rẹ̀. Nítorí pé ó ní ìtẹ́lọ́rùn.
because he was contented.
Ẹ kó gbàdúrà.
I want you to pray.
Ọlọ́run, jẹ́ gbogbo ètò rere tó ní fún ayé tó ní fún iṣẹ́ mi, Olúwa mú un ṣẹ.
All the good program you have for my life, that you have for my work, let it be fulfilled.
Lórí mi, mú un ṣẹ.
Lord, over me, let it be fulfilled.
Lórí ìrìnàjò, mú un ṣẹ.
Over my children, let it be fulfilled.
Nínú ìrìnàjò mi, mú un ṣẹ.
In my life, let it be fulfilled.
Gbogbo ayọ̀ yàdúrà bẹ́ẹ̀.
Let's begin to pray. In the name of Jesus.
Ẹ̀mí mímọ́, gbogbo ètò rere tó ní fún ayé mi, Ọlọ́run mú un ṣẹ. Àwọn ètò rere tó ní fún àwọn ọmọ rẹ, tó ní fún ayé, tó ní fún ìdílé wa, tó ní fún ìjọ Ọlọ́run ní àkókò yìí, Olúwa máa mú un ṣẹ. Ẹ máa mú un ṣẹ. Olúwa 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 máa mú un ṣẹ. Ọlọ́run, gbọ́ àdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Amen.
Ní agbára Ọlọ́run,
By the grace of God,
ìsìn ọjọ́ Sunday tí a máa ń rán sí orí afẹ́fẹ́, ó máa wáyé ní wákàtí kan náà ní ọjọ́ Sunday.
service on Sunday usually show on the we happen at the same time on Sunday.
Ẹ jẹ́ ká fi sọ́kàn.
Let's put this in mind.
Ẹ jẹ́ ká bá a pàdé lórí social media.
Let's meet also on this platform as our usual habit.
Bí ìṣe wa. Bákan náà, ẹ̀kọ́ Bíbélì tó ó máa wáyé ní ọjọ́ Tuesday bákan náà ní wákàtí kan náà.
Also, Bible study also on Tuesday at the same time we usually It's also on Friday next week.
Bákan náà, ọjọ́ Friday tó bọ̀, a tún pàdé bákan náà ní wákàtí àdúrà.
We meet as usual for this hour.
Gbàdúrà pé ire tí o ti rí gbà lónìí ó máa jẹ́ àjẹmọ́nú fún Ẹ jẹ́ ká gbàdúrà.
I pray the blessing you have received today will be permanent. Let's pray.
Bàbá wa àti Ọlọ́run wa, everlasting God, we thank you for your mercy.
Father and our God,
We thank you your word that you have sent out.
Ọba ayérayé, a dúpẹ́ fún àánú rẹ, ọ̀rọ̀ rẹ tí o ti rán jáde.
Mighty Father, may your name be exalted in the name of Jesus.
Orúkọ rẹ ga lórúkọ Jésù.
Father, empower your word in our lives in the name of Jesus.
Bàbá kò rọrọ̀ ní agbára ní ayé wa lórúkọ Jésù.
Father, heal our land in the name of Jesus.
Ilẹ̀ wa sàn lórúkọ Jésù.
Take all the glory.
Gbogbo ògo.
Let your promise come to pass upon our lives in the name of Jesus and glorify your holy name.
Jẹ́ kí ìlérí rẹ kó wá sí ìmúṣẹ lórí ayé wa lórúkọ Jésù. Fi ògo fún orúkọ rẹ.
Destroy totally every satanic program upon our lives in the name of Jesus.
Gba gbogbo wọn. Gbogbo ètò èṣù lórí ayé wa.
Thank you, glorious Father, for in Jesus' mighty name we are praying.
Ẹ ṣé o, Ọlọ́run wa. Lórúkọ Jésù ní a gbàdúrà.
Amen.
Àmín.
Shout hallelujah.
Hallelujah.